Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín. Wọ́n ti gba agbára lọ́wọ́ gbogbo àwọn Haúsá àtàwọn indigene ìlú yẹn, àwọn àtọ̀húnrìn wáyé, the descendant of Usman Dan Fodio, tó ní they were born to rule one and they are the owner of the land. Láwọn tó wá láti kíni, Futa Jalons, àwọn tó wá from Niger, àwọn tó wá from Mali, Libya and so on and so forth, ló wá ń claim ilẹ̀ Nàìjíríà pé ilẹ̀ bàbá wọn ni. Ìwà ìpáǹle, ìwàkuwà tí ò yẹ ká bá lọ́wọ́ ọmọlúwàbí, ẹgbẹ́kẹ́gbẹ́, ìjẹkújẹ, ìmúkúmu, á da ọpọlọ wọn rú, kò ní jẹ́ kó lè think straight anymore. Ohun tó yẹ kó jẹ́ tèèyàn mẹ́ta, kẹ́nìkan dẹ̀ ṣe kíni, kó ràgàbó. It's not a normal brain. Kò ń ṣe ohun tó dáa. Àwọn fúnra wọn sì mọ̀, ṣùgbọ́n nítorí pé kíni, èmi ti mu yó, ti mu gbóyó, èmi ti rọ́ cocaine ságbárí, ọpọlọ ẹ̀ wá dàrú pọ̀. Is it a normal thing kí ẹnìkan ṣoko ra mọ́tò 27? Irú ẹ̀ tí Emefiele ṣe.
Ó ṣe ní kàyéfì.
Ṣó normal? Ṣọpọlọ ẹ̀ pé? Ó ti kọjá ọdún 2.5 tí mo ti ń pariwo, mo rí ogun, mo rí ogun tó wọ̀lú, ogun tó wọ̀lú, àwọn ènìyàn rọ́ wọ̀lú pẹ̀lú ìbọn lóríṣiríṣi ni wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn ènìyàn lọ. Òun ló ń ṣẹlẹ̀ wọ̀nyí, òun ló ń ṣẹlẹ̀ wọ̀nyí. Mo sì wá fẹ́ kí kíni o, kí àràbà Yorùbá kó túnra mú, torí odò ń gbá rere o.
Túnra mú. Ẹ ṣé bàbá.
Yorùbá TV 247.
A kí yín o, ẹ̀yin bùrọ̀dá, màmá, ẹ̀yin sìstá àti ẹ̀gbọ́n wa. A kí yín, ẹ kú dédé àkókò yìí. Ẹ kúkú ti mọ̀ pé àwa náà ní dákẹ́. Níwọ̀nba tí ó bá jẹ́ pé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìwà ìbàjẹ́ bí ìgbénipa, àwọn darandaran darandaran ká máa pa ní Boko Haram tí ń dẹ́kun. Àwa náà ò ní dẹ́kun àti máa jáde o, láti máa tọ̀ wọn bàbá wa lọ, láti máa fọ̀rọ̀ wádìí ọ̀rọ̀, pé wọ́n tiẹ̀ lè gba àwọn ìjọba wa ní ìyànjú, bí ìwà ìbàjẹ́ ó ti dópin, tí ó ti dópin nílẹ̀ Nàìjíríà. Ẹ ṣé bàbá, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣeun.
Bàbá, ká tó máa tẹ̀síwájú gangan lórí àwọn ọ̀rọ̀ tá à ń sọ nípa Nàìjíríà, ìwà ìgbénipa yìí, a fẹ́ bèrè gangan lórí ìgbàgbọ́ ti ẹ̀yin. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, bí ọkọ̀ àti ìríjú Ọlọ́run. Bàbá, nínú iṣẹ́ ìránṣẹ́ yín, a rí pé ẹ yàn láàyò láti máa sọ̀rọ̀ wá láti inú ẹ̀mí. Tá bá dẹ̀ tún sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ olóṣèlú, a máa ń rí àwọn akitiyan yín pé, ah, gúdúgúdú ní ẹ̀ fìgbà kankan túra lẹ̀. Bẹ́ẹ̀ tí mọ̀ wọn lọ́lọ́kan ọ̀jọ̀kan, kò sí ìtàn kan àbí ìkejì tẹ́ ẹ̀ tún lè sọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá, kí ló wá dé tẹ́ ẹ̀ kúkú wá tọ àwọn ọ̀nà yìí, tẹ́ ẹ fi wá yàn láàyò pé iṣẹ́ ìránṣẹ́ yìí gan-an òun ló wù yín?
Ọṣẹ olóòtú, ibi orí bá dání sí là ń gbé.
Ibi orí bá dání sí là gbé.
Ìrírí sì làgbà. Ìrírí òun làgbà.
Òun ni àgbà.
Bí Ọlọ́run bá pe ènìyàn tó bá rán níṣẹ́, no matter bó sì lè jẹ́ alákatakítí tó, ọwọ́ Ọlọ́run ó lè ju ọwọ́ ènìyàn lọ. Ẹni tí Ọlọ́run bá sì fi ọwọ́ agbára mú, á mọ ibi tó máa fi bà lára. Á mọ̀ wípé èdè wa ní yunifásítì pé no be yam.
No be yam.
Bẹ́ẹ̀ ni.
Ẹ túmọ̀ sí pé kì í ṣe nǹkan tó rọrùn.
À ń bèrè ní ilé ìwé ńgbà yẹn pé na yam. Tá a bá ṣe course mi lọ, a bá ṣe calculation mi lọ báyìí ní physics, tá a bá rí i pé ó lé díẹ̀ ní, ah man, no be yam o. So ìgbà mi tá a bá máa bèrè lọ́wọ́ àwọn na yam àbí no be porero, that is, it's not potato. Ọ̀rọ̀ iṣẹ́ Olúwa ó jẹ́ nǹkan tí ó kò bá mi lábo Nítorí tí àti kékeré wá ni mo ti bá nílé. So kò wá jẹ́ kí ohunkóhun ṣe kí ni kó bà mí lẹ́rù, torí pé mo mọ̀nà nídìí rẹ̀, torí pé a bí mi sínú ẹ̀, a sì fi lé mi lọ́wọ́. Bó tiẹ̀ jẹ́ pé mo gbé ìwà tèmi kalẹ̀ pé mi ò fẹ́ ṣiṣẹ́ Olúwa, ṣùgbọ́n Ọlọ́run fi yé mi wípé ẹgbẹ̀rún Sámúẹ́lì kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Ìyẹn á jẹ́ ìtàn ọjọ́ míì. In order not to draw the veil over, to go straight to your point, àwọn ohun tí mo rí nínú ẹ̀mí tó jẹ́ kí n yan ẹ̀mí láàyò ju ara lọ, ó pọ̀ sùà ní abẹ́ oore ọ̀fẹ́ àjọsọ yìí. Màá fẹ́ kẹ́ mọ̀ wípé kì í ṣe pé ó wù mí kí n jókòó bí òṣìṣẹ́ Olúwa tàbí mo gbé àgbélébùú. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run sọ pé dandan ni, tó bẹ̀rẹ̀ sí rán iṣẹ́ lóríṣiríṣi sí mi, àwọn àlá àti ìran tẹ̀mí pàápàá ń rí tó jẹ́ kí n wò pé wá, ṣé dandan ni? Bàbá mi ti ṣiṣẹ́ Olúwa, he has nothing to show for it, but what? His courage and dynamism. Bí mo bá tún sọ pé mo fẹ́ ṣiṣẹ́ Olúwa, ó yẹ kí bàbá mi mẹ́gba kó lé mi, kó nà mí. Ṣùgbọ́n ń ṣe ni wọn ò ní option, torí pé májẹ̀mú wà lórí mi. Níwọ̀n ìgbà tí májẹ̀mú sì ti wà lórí ènìyàn, tí o bá kàn lọ tó ló fẹ́ ṣe doctor, o fẹ́ ṣe engineer, o fẹ́ ṣe this and that, láì kò tẹ̀lé ìpinnu májẹ̀mú yẹn, kéènìyàn má lọ sáré lásán, kó má lọ ṣe lásán ni. And so that is why tí mo fi gbà fọ́lọ́run. Kì í ṣe pé ó wù mí kí n jókòó kí n máa ṣọ́ pẹpẹ. I wish to be engaged somewhere else, kí n dẹ̀ máa affect nation mi positively. But there is no bad thing in accepting the call and lifting the cross. Ó kàn jẹ́ wípé bí Kristi sọ pé àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́, ìwọ tó o bá tẹrí sí ló ní mọ̀ bó ṣe fúyẹ́ sí àti bó ṣe rọrùn sí. So lónìí tí mo bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tó kọrí sínú iṣẹ́ Olúwa, màá wò wọ́n, màá wádìí wọn. Many were frustrated along the line. Òun ni wọ́n ṣe accept pé àwọn fẹ́ gbàgbélébù. Bẹ́ẹ̀ kẹ̀, nínú ẹ̀sìn mi àná, àgbélébù wúwo, ọ̀rọ̀ Kristi ìṣòro, ẹni bá fẹ́ gbàgbélébù o, kó ṣẹ́ra rẹ̀ wò. Ẹ tó bá fẹ́ gbé àgbélébù, kó ṣẹ́ ara rẹ̀ wò first. There are so many things you need to deny yourself, your system of, kó o bá lè ṣe kíni, kó o lè ṣe dójú àmì àti débi tí wàá ti gba adé ìyè ètí kìí ṣá. So nínú ètí ṣe ìrìn àjò yẹn, iṣẹ́ yẹn pọ̀ púpọ̀. When the call came, I first of all deny it. I said no. Mo lápá, mo lẹ́sẹ̀, mo lójú, mo tún lọ́pọlọ sórí. Báwo mo ṣe wá máa jókòó kí lọ máa ṣọ́ pẹpẹ? So ẹ̀mí Ọlọ́run wá tọ̀ mí wá wípé ọpọlọ tó lérò pé ó níyẹn, tá a bá yí ń kọ́, tá a sọ de ti wèrè, ṣé wàá mọ́ra?
Ó dáná bàbá, ní kúkúrú, ẹ jẹ́ ká wò báyìí. Nígbà tí ẹ ti wá yan iṣẹ́ ìránṣẹ́ láàyò, bàbá, báwo lẹ ṣe wá rìnà pàdé ìmọ̀ Ti àwọn olóṣèlú tó fi wá jẹ́ pé ní gbogbo ìgbà tá a bá ti béèrè lọ́wọ́ yín pé báyìí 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 ló yẹ kán ṣe ṣe, tó ń bá ṣe báyìí, ó yẹ kó mú ìrọ̀rùn wá, ó yẹ kó bá báyìí dé. Bàbá, báwo lẹ ṣe wá pàdé ìmọ̀ òṣèlú?
God is universal and his spirit is dynamic. The Spirit of God leads me to utter anything out of my mouth. If he tells me keep quiet, I will be muted. I will keep quiet. But when he says speaks, I will speak and no one would relate. And that is why I am bold to tell you that mi ò fẹ́ káwọn ọmọ mi bú mi pé bàbá níbo lẹ̀yin kà dé. I thank God they are in the university today. You understand? Mo wá lọ, mo lọ, mo lọ, mo lọ, mo ṣe examinations, mo ṣe JAMB, mo wọlé sí University of Lagos, one of the what? Leading universities in Nigeria. So that can lead by example, even if I am leading the church, a congregation, I should be able to communicate with a what? A familiar language that they will understand. I should be able to enlighten them where necessary. I should be able to be up and doing, even in their midst. So, these are the criteria. Nígbà tí mo dẹ̀ wá ṣe kíni tí mo kà á dé ibi tí ó dé, when I had my what? First degree, I had it in physics electronics. So, I decide to follow what? The call which God has called me. And callings yẹn, mi ò regret wípé mo jẹ́ ìpè Ọlọ́run nínú ètí ṣe ìrìn àjò yìí. Then àwọn nǹkan kan wá wà níbẹ̀ tó jẹ́ wípé mo jẹ́ akin in even láti ìbí mi. Nígbà tí bàbá mi sọ èrò àti ìyá mi tó ń sọ ìròyìn ń pa mi, mo jẹ́ nìkan tó jẹ́ pé wọ́n pa tí ò kú, you understand? Kọ́ àbádàn sábẹ́ pẹpẹ. Nígbà tó ń ṣàlàyé yẹn fún mi, mo rò pé ibi tí àwọn májẹ̀mú ti wáyé nìyẹn. So mo láti ṣe kíni, láti Pedal low pé wá abẹ́ pẹpẹ yìí tọ́lọ́run ti wò mí tí mi ò di òkú for almost 13 days, kí ọmọ kékeré má jẹun, kó má lè la ẹnu gba oúnjẹ jẹ.
Láti gbé.
Nígbà tó wá sú bàbá àtìyá, they abandon me under the what? Under the altar. In fact, nínú wọn láti wọn lọ fún conference, wọ́n fi mí sílẹ̀ sí abẹ́ altar and they went to conference, Unification of Zion, Cherubim and Seraphim, Church of Zion. Nígbà yẹn, inú convention yẹn tọ́nà yẹn, ibẹ̀ ni Ẹ̀mí Mímọ́ ti ta sí wòlíì kan tó fa bàbá mi jáde, tó jáde síta, tó gbé mọ́tò, tó ń kúrò ní ọ̀hún wá sí ìlú mi láti wá fà mí jáde lábẹ́ pẹpẹ, tí bàbá wòlíì yẹn wá fi ṣiṣẹ́ ìwòsàn fún mi. So nígbà tí Ọlọ́run sì wá pè mí, tí mo wá jẹ́ ìpè yìí, bí Ọlọ́run ṣe wá ń gba ọwọ́ mi ṣe iṣẹ́ ìwòsàn, ṣe iṣẹ́ àlàáfíà fún èyí tí ṣe àwọn ènìyàn, ìdáǹdè, ìṣẹ́gun, wá yà mí lẹ́nu pé, "Oh, this is the reason tí Ọlọ́run ò fi jẹ́ kí èṣù pa mí ní kékeré. Oh, mo fẹ́ wúlò fọlọ́run ni." So ńgbà míì tí bá wo iṣẹ́ tọ́lọ́run ṣe lọ, tí mi ì mọ bó ṣe ṣe tó já sí ìyanu, màá wá máa wò ó pé, wow, tí mo bá ti kú, ta ló fẹ́ ṣe é? Dóò irú ènìyàn ó wà sùà, irú Ọlọ́run nìkan ṣo ni kò sí. But inú mi máa ń dùn wípé he called me and I answer the call. I lift the cross, mo gbé àgbélébù. So látìgbà tí mo sì ti gbé, tí mo ti dúró tì, kò jẹ́ kí ojú tì mí. Ojú ìgbàgbọ́ kankan kò tì mí whatsoever. So bí a bá kọjú ìjà sí àwọn ẹni ìkà, ìhà tí Ọlọ́run ń gbà ṣẹ́gun kò yé mi bí wòlíì, ṣùgbọ́n mo ń rí ọwọ́ rẹ̀ wípé Ọlọ́run ń ṣẹ́gun. So ó jẹ́ kí n mọ̀ wípé Òun lòún jẹ́ Ọlọ́run. Àwọn àkókò tó sì yọ sí mi, tó farahàn mí, tí ò jẹ́ kẹ́rù bà mí mọ́. Bàbá sọ pé àtẹ̀fẹ́ rí ohunkóhun tó lè fẹ́ fa ẹ̀rù. Nígbà tí Ọlọ́run máa yọ sí mi, ó jọ mí lójú. He appeared to me, and for clarity, ó jẹ́ kí n mọ̀ wípé òun ní olùgbàlà, Jésù Kristi. Ẹnì kejì tó wà pẹ̀lú rẹ̀, ó jẹ́ kí n mọ̀ wípé òun ní kíni? Michael mímọ́, ajagunṣẹ́gun òde ọ̀run, olùgbèjà wọn onígbàgbọ́. Wọ́n ní kí n máa gba ọ̀nà yìí lọ, páwọn wà lẹ́yìn mi. Ìyẹn lẹ ṣe rí pé tí mo wà vocal, tí mo dúró tì nínú ọ̀nà náà. Mo sì dúpẹ́ pé kò sí ohunkóhun tí Ọlọ́run gbé wá sí ìkáwọ́ mi
tí àdúrà ò gbà.
Tí kì í ṣe, ó máa ṣe láṣeyọrí ni, torí mi ò mọ bá ṣe ń ṣe. Ẹni tó lẹ̀mí mi, tó ní agbára tó fi fún mi, òun ló ń ṣe tó sì rí bẹ́ẹ̀. That is the reason. They come back to what political aspect of it. There is politics in heaven.
Òṣèlú ń bẹ lọ́run náà.
Bẹ́ẹ̀ ni. Tí politics ò bá sí lọ́run, kò lè sí pé ẹ wá, ẹ jẹ́ kí a dá ènìyàn lé àwòrán ara wa.
ní
You understand? Ọlọ́run pé àwọn áńgẹ́lì, ó ní, "Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ jẹ́ ká ṣe kíni? Ẹ jẹ́ ká dá ènìyàn lé àwòrán ara wa." Nígbà tó sì dá ènìyàn tán, wò ó, ìní ìdàkejì rẹ̀, èṣù dìde lé ọ̀run. Ó wò pé ipò Ọlọ́run ó high.
Ìyẹn dúró bí àwọn opposition party.
Pé opposition party, you understand? So kò sí bá ṣe máa rí APC lẹ́nìí ká má rí ADP àbí
ADP.
ADC. Kò sí bá ṣe fẹ́ rí AAC lẹ́nìí ká má rí APC as an opposition party to
Ìyẹn já sí pé bọ́n ti ń ṣe lé ayé, bẹ́ẹ̀ náà ṣe lọ́run.
bẹ́ẹ̀ ni wọ́n ṣe So gbogbo àwọn nǹkan wọ̀nyí is a thing tí a gbọ́dọ̀ understand. Tá a bá understand wọn, a máa ṣe kíni? A máa dà wọ́n pọ̀ foolishly.
A máa gbé wọn síra.
A gbé ọmọ ọba, a gbé fún Ọ̀ṣun wọ́n ti ṣe ìrìnàjò náà. So in a nutshell, politics tí a ń sin sọ ń pa èyí, àwọn ènìyàn wa níbí ló sọ politics dogun. Bó tiẹ̀ jẹ́ pé àtọ̀run ní kíní yẹn ti bẹ̀rẹ̀. Rebel, èṣù rebel against the position of God, according to what we read in the Bible. Ó fẹ́ gbógun ti ipò Ọlọ́run. Ọlọ́run sì pé Michael ló dé wá díngárì, I mean, dín ní ìgbèkùn, sọ sí ọ̀gbun àìnísàlẹ̀. Ọlọ́run ò ní kó pa á, ó ní ṣùgbọ́n kó gbé sí, kó jù sí ọ̀gbun àìnísàlẹ̀. Níbo lọ̀gbun àìnísàlẹ̀? Ayé. Òun náà wá fọ̀ lẹ́rùn pé ee, ègbé ni fún ayé, nítorí tí kíni o, alẹ́ olùfisùn nì sínú rẹ̀.
Tí a
So ńgbà tó débí, ló recruit àwọn tó wà ní APC ń sìn, ló recruit àwọn tó wà ní ADP ń sìn, àdé abẹ́ ADC dẹni ló wà, ló recruit àwọn tó wà ní NPN, àwọn UPN and so on and so forth nígbà yẹn lọ́hùn. Do you understand? So bí àwa ta jẹ́ tẹ̀mí tí Ọlọ́run fi oore ọ̀fẹ́ pè, tí a bá wá bá bẹ̀rẹ̀ sí ṣe kí ni, fi ẹ̀mí tọ́ wọn kí wọ́n má bàa exercise, kó má promulgate gbogbo èyí tí ṣe ìpa èṣù yẹn, torí pé ohun rere ni láti ní irú structure yẹn. Ṣùgbọ́n nígbà tí èṣù ti rí pé wá, ah, òun wá àwọn nínú ìjọba, òun fẹ́ create ìjọba tóun, ó bẹ̀rẹ̀ sí wọ̀ wọ́n nínú. Ibẹ̀ lẹ ti rí pé arákùnrin á máa pa arákùnrin kóun ba lè ṣe kíni, kóun lè dórí oyè.
Lè dórí oyè.
Ẹ̀gbọ́n á máa pa àbúrò kóun ba lè ṣe kíni, kóun ba lè jẹ senator. Àti bẹ́ẹ̀ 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 lọ. So àwọn àti Ọlọ́run rán láti máa tọ́ wọn sọ́nà nípa ẹ̀mí mímọ́ tó fi fún wa, a gbúdọ̀ máa ké gbàjarè. Tá a bá ti rí pé nǹkan yìí ó wrong, a gbúdọ̀ ké gbàjarè. Nísìn, ẹ wo ilẹ̀ Yorùbá, bí Ọlọ́run ṣe ń fi ẹ̀mí tọ́ wa, tó sì ń fi ẹ̀mí rán wa ká máa jẹ fún wọn. À ń pariwo ẹ̀. Ó ti kọjá ọdún 2.5 tí mo ti ń pariwo, mo rí ogun, mo rí ogun tó wọ̀lú, ogun tó wọ̀lú, àwọn ènìyàn rọ́ wọ̀lú pẹ̀lú ìbọn lóríṣiríṣi ni wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn ènìyàn lọ. Òun ló ń ṣẹlẹ̀ wọ̀nyí, òun ló ń ṣẹlẹ̀ wọ̀nyí. Mo sì wá fẹ́ kí kíni o, kí àràbà Yorùbá kó túnra mú, torí odò ń bá rere o.
Túnra mú.
Ẹ ṣé bàbá lọ́pọ̀lọpọ̀ fún àwọn ìdáhùn tó fakọyọ. Ẹ̀yin èèyàn wa nílé lóko, níbi gbogbo tẹ̀ tí ń gbọ́ wa, ọ̀rọ̀ rí lẹ́nu bàbá o. Bàbá ní bó tilẹ̀ jẹ́ pé àwọn lọ sí ilé ẹ̀kọ́ gíga láti lọ ka àwọn ìmọ̀ tó yanrantí lọ́lọ́kan òjọ̀kan, ṣùgbọ́n náà àwọn ò fi ọjọ́ kan ti ka àbámọ̀ bẹnu pé àwọn gbé àgbélébùú Ọlọ́run láti tẹ̀lé Ọlọ́run nínú iṣẹ́ ìránṣẹ́, nítorí nínú ilé Ọlọ́run náà ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ àti òye àti ìgbádùn ló ń bẹ ńbẹ̀, àti òṣèlú náà, torí bọ́n ṣe ń ṣe láyé òun ni wọ́n ń ṣe lọ́run. Bàbá, a ò ní ṣaláì mẹ́nu kan ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ níbi gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí bàbá wò báyìí bàbá, ẹ̀rù ti ń ba olúkúlùkù. Ọ̀pọ̀lọpọ̀ gan pàápàá fẹ́ lè máa ti ọmọ wọn mọ́lé pé ẹ ò gbọ́dọ̀ jáde, pàápàá tí ẹ ti lọ látòrí ìpínlẹ̀ kan dé kejì báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá, ò ṣe ní kàyéfì. Àìpẹ́ yìí la ń gbọ́ nílùú Ìbàdàn pé àwọn ọkọ̀ jọ̀rọ̀jọ̀rọ̀ méjì ń wọlé pẹ̀lú àwọn Fúlàní, àwọn Haúsá darandaran darandaran yìí lọ́kùnrin ẹ̀ bámú tọ́wọ́n wọ ilẹ̀ Yorùbá, ìyẹn nílùú Ìbàdàn. Àìpẹ́ yìí náà la tún gbọ́ lọ́nà Kánò tí àwọn jagunjagun ilẹ̀ Nàìjíríà tó ń dá mọ́tò kan jọ̀rọ̀jọ̀rọ̀ dúró, kìkì ìbọn àti ọta òun ni wọ́n bá nú ẹ̀. Bàbá, ṣé ìlú yìí á ṣe gbé fún wa?
Ah, ẹ ṣe olóòtú. It's as a result of the insensitive of our leaders.
Insensitive of our leader.
Our leaders are not sensitive enough. They saw it coming, but they jettisoned it. They saw it coming. Yorùbá sì bọ̀ wípé igi gangan má gún mi lójú.
má gún mi Òkèrè láti
òkè láti ń wò ó. Àwọn bó ṣe wò ó látòkèrè, wọ́n gbójú kúrò. Nítorí kíni? Ìwà tó ń jogún látara bàbá àtìyá wọn. Jẹgúdújẹrá, olè, tọ́wọ̀n bá dẹ̀ wá jogún ẹ̀ lára bàbá àtìyá, wọ́n jogún ẹ̀ lára kíni o? Lára èyí tí ṣe kíni? Àwọn ìwà ìpáǹle, ìwàkuwà tí ò yẹ ká bá lọ́wọ́ ọmọlúwàbí, ẹgbẹ́kẹ́gbẹ́, ìjẹkújẹ, ìmúkúmu, á da ọpọlọ wọn rú, kò ní jẹ́ kó lè think straight anymore. Ohun tó yẹ kó jẹ́ tèèyàn mẹ́ta, kẹ́nìkan dẹ̀ ṣe kíni, kó ràgàbó. It's not a normal brain. Kò ń ṣe ohun tó dáa. Àwọn fúnra wọn sì mọ̀, ṣùgbọ́n nítorí pé kíni, èmi ti mu yó, ti mu gbóyó, èmi ti rọ́ cocaine ságbárí, ọpọlọ ẹ̀ wá dàrú pọ̀. Is it a normal thing kí ẹnìkan ṣoko ra mọ́tò 27? Irú ẹ̀ tí Emefiele ṣe Ṣó normal?
Ó ṣe ní kàyéfì.
Ṣọpọlọ ẹ̀ pé? No, no, no. Ẹ jẹ́ ká máa sọ níbi ká tẹ̀bi pẹlẹbẹ mọ́ ọ̀lẹ̀ jẹ. Ẹ wo irú ilé tí a rí lọ́wọ́ ẹ̀ tó ń gbà lọ́wọ́ ẹ̀ ní Àbújá.
Nílùú Àbújá.
Kẹ́nìkan ṣoṣo kọrú lé yẹn
Dání.
ní ìkan tí ìrìn àjò ẹ̀ láyé, gbogbo ìrìnkèrindò pátápátá tí ò jẹsẹ̀ mẹ́fà. Ṣó normal? Ṣó lọ́pọlọ sórí? Ṣé wọn ọpọlọ tó wà lórí ẹ̀, ṣé wọn ti adulterate ẹ̀? Drug ti adulterate ẹ̀, kò jẹ́ kó lè think normal anymore. Gbogbo nǹkan tẹ́ ẹ rí lónìí, let me tell you, mo ti ń ké gbàjarè bọ̀. Ẹ lọ wo fọ́nrán ẹ Araba TV nígbà yẹn lọ́hùn, ó máa ń wá interview mi bẹ́ẹ̀ yẹn náà ṣe ń wá interview mi yìí. Mo ṣèkìlọ̀ fún ìdí ṣe kíni Nàìjíríà, mo ṣèkìlọ̀ fún ọmọ Yorùbá. Mi ì dẹ̀ dá dúró títí lọ́dọ́sùn kejì sẹ́yìn, mo ṣe ń pariwo fáwọn governors wípé kó ṣe kíni, kó form a formidable kíni, warriors, kí wọ́n equip wọn, in fact kọ́ńdà costume, aṣọ uniform fún wọn kó jẹ́ the same ní ilẹ̀ Yorùbá. Èmi ní Kwara, Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, Ondo State, Ekiti State, Ogun State, kí wọ́n jẹ́ the same uniform, kí wọ́n operate from what border to border of each state, kí wọ́n má lè fi àyè sílẹ̀ fún àwọn agbésùmọ̀mí. And then ìbẹ̀rù tó wà lóde lónìí, àwọn olórí wa ló cause ẹ̀. Nígbà tí Dubai, United Arab Emirates tó ń list orúkọ àwọn tó ń sponsor banditries àti insurgency, tí Nàìjíríà ò lè dìde kí wọ́n bring wọn to book, ta tó ń rí nínú irú wọn nínú cabinet èyí tí ṣe APC, Alàgbà Tinubu, allegedly. Ẹ mọ̀ wípé ọbẹ̀ òbórin yín mọ́. Now, àwọn kan wọ̀nyí, èmi believe wípé insensitiveness tí mò ń sọ ń pa ẹ̀, there are so many ways they can fight insurgency tí ò ní tàn kálẹ̀ bó ṣe tàn yìí. Kò sí state, kò sí aginjù kan ní Nàìjíríà nísìnyí tí àwọn Insurgency yóò sí, àwọn bandit yóò sí.
tí àwọn Boko Haram yóò mọ̀.
Wọ́n ti conquer àwọn area kan lẹ́nu ọjọ́ 2 yìí sìn. Àwọn government functionaries ló lọ as delegate, lọ bá wọn nínú igbó wọn tó láwọn lọ negotiate. Wọ́n láwọn ńgbà tó máa sọ síta, wọ́n láwọn ti rescue àwọn ọmọ yẹn tí wọ́n kó, táwọn insurgency yìí wá kó. There were about 37 of them. Wọ́n lọ ti release wọn. Àwọn bọ́dẹ̀ ṣe ń dé kúrò níbẹ̀ tán làwọn yẹn ń gbé fọ́nrán jáde wípé they have paid us, wọ́n ti san ransom. Ẹ̀yin dẹ̀ máa wá débí. Matawalle ó ní ká lọ máa dialogue. You are dialoguing with what? With insurgency. Ọjọ́ tó wó bá tán lápò wọn, wọ́n tún ṣe kí ni? Wọ́n á tún bẹ̀rẹ̀.
Wọ́n tún wọ̀lú.
Àwọn tẹ́ ẹ sọ pé ó kéde, ó back down, tó repent, ẹ reincorporate wọn padà sínú sójà.
Parí.
Ẹ mọ̀ pé ẹ fi iná sórí òrùlé sùn. Ẹnu ọjọ́ 2 yìí ń sìn, Babangida kẹ́tò, ó ní Gumi tó ń rìn kiri, tó ń lọ, tó lọ ń ṣàgbọ́dẹ̀gbà fáwọn èèyàn wọ̀nyí, ó ní get him arrested. Àwọn yẹn military ni wọ́n o, wọ́n sì mọ nǹkan tó ń lọ nínú military.
Wọ́n
Bó ṣe dàgbà tó, a lè sọ pé dementia ló ń ṣe o, ó mọ ohun tó ń ṣẹlẹ̀ o. Ẹsẹ̀kẹsẹ̀kẹ̀ tó ṣe sọ̀rọ̀ yẹ ló yẹ kí kíni president kó take action lórí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Actor ní
Àwọn Hausa youth, wọ́n back Babangida up because wọn ò lè fẹ̀dọ̀ lé òróró. Most of àwọn èèyàn tó ń rí yìí, àwọn tó bá jẹ́ Hausa nínú wọn, àwọn yẹn sá àsálà fún ẹ̀mí wọn ni, torí pé ilé ò gbà, ọ̀nà ò gbà wọ́n mọ́. Àwọn Fúlàní ṣe kí ni? Wọ́n ti gba ilé, wọ́n ti gba ọ̀nà, wọ́n ti gba oko, wọ́n ti gba ọ̀dàn, wọ́n ti gbà mọ́ wọn lọ́wọ́. In fact, wọ́n ti gba kí ni, ààfin ẹ̀mí àwọn, wọ́n ti gbà mọ́ wọn lọ́wọ́, wọ́n ti install àwọn tí wọ́n síbẹ̀. Ìpànìyàn tó ń rí ní Borno, ní Zamfara,
Ondo.
No, Plateau, Nasarawa, Adamawa, gbogbo ẹ̀ lọ, it's as a result of wípé wọ́n ti gba agbára lọ́wọ́ gbogbo àwọn Hausa àtàwọn indigene ìlú yẹn. Àwọn àtọ̀húnrìn wáyé, the descendant of Usman Dan Fodio, tó ní they were born to rule one and they are the owner of the land. Láwọn tó wá láti kíni, Futa Jalons, àwọn tó wá from Niger, àwọn tó wá from Mali, Libya and so on and so forth, ló wá ń claim ilẹ̀ Nàìjíríà pé ilẹ̀ bàbá wọn ni. Yorùbá dẹ̀ jókòó, ó jókòó tẹ̀tẹ̀rẹ̀, ó sùn tẹ̀tẹ̀rẹ̀. Àwọn atọ́lọ́run ti rán sí ilẹ̀ Yorùbá ti pọ̀, àdẹ̀panumọ́ láì kìí ṣe pé wẹ́ẹ̀. Oh my God, ọ̀pọ̀lọpọ̀ wòlíì ló ti dìde, ló ti ké gbàjarè, ṣùgbọ́n till today tí ìjọba wa ò ní kan ṣe sí. Mike Adenuga, bó ṣe ní owó tó, ó yẹ kó lè encourage àwọn ọmọ Yorùbá kó ṣe kíni, kí wọ́n ní warriors tó dáńtọ́. Ó yẹ kí kíni, àwọn olówó wa, bí Dangote ṣe jẹ́ olówó àwọn Haúsá Fúlàní tó ń fi mọ́tò ẹ̀ kó wọn wá, tó ń wọnú kíni, inú forest wa allegedly.
Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.